Èyí nìdí tí mi ò ṣe lè gbàdúrà fún Murphy Àfọlábí tó kú. Ọ̀kan pàtàkì lára àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀sìn Islam nílẹ̀ wa, Sheikh Yemai, ní ìlànà àti ẹ̀sìn Islam tóun tẹ̀lé kò fààyè gba òun láàyè pé kóun gbàdúrà fún olóògbé Murphy Àfọlábí nígbà tó kú tán, nítorí pé nígbà ayé ẹ̀, ipa babaláwo ló sábà máa ń kó jù nínú àwọn fíìmù àgbéléwò gbogbo tó máa ń ṣe. Sheikh Yemai sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 2023 yìí lórí ẹ̀rọ ayélujára YouTube. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ pé kò dájú rárá pé olóògbé náà kò sí nínú ẹgbẹ́ ìmùlẹ̀ tàbí ti àwọn aláwo kan, èyí tó sọ pé Ọlọ́run ọba Allah fajúro sí ní gbogbo ọ̀nà. Ó ní àkókò rèé fáwọn olùkọ́ gbogbo láti máa ṣèdánilẹ́kọ̀ọ́ pàtàkì fáwọn akẹ́kọ̀ọ́ wọn gbogbo pé kì í ṣohun tó dáa rárá kí ọmọ mùsùlùmí máa kópa babaláwo nínú eré fíìmù àgbéléwò tàbí láti máa fi ṣiṣẹ́ jẹun gẹ́gẹ́ bí olóògbé Murphy ṣe máa ń ṣe nígbà ayé rẹ̀. Sheikh Yemai ní òun kò ní yí ìpinnu òun padà lórí ọ̀rọ̀ tóun sọ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù karùn-ún ọdún yìí pé òun kò ní gbàdúrà kankan fún olóògbé náà rárá, nítorí pé kò fi ìgbésí ayé rẹ̀ tó àwọn èèyàn, pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn mùsùlùmí sọ́nà gidi rárá. Gẹ́gẹ́ bó ṣe sọ, àìmọye nǹkan ni Ọlọ́run ọba pa wá láṣẹ lórí rẹ̀ pé a ò gbọ́dọ̀ ṣe rárá. Lára ẹ̀ ní èyí tí olóògbé Murphy ṣe nígbà ayé rẹ̀ yìí. Àwọn ohun ọ̀hún táwọn aláìgbàgbọ́ máa ń ṣe tí yóò máa mú káwọn èèyàn máa rẹ́rìn-ín nígbà gbogbo tí wọ́n bá ń wò ó kò tọ̀nà. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti tako ohun tí Sheikh Yemai sọ yìí. Lára wọn ni àgbà olùkọ́ kan níléèwé ẹ̀kọ́ ìmọ̀ nípa eré orí ìtàgé níléèwé gíga fásitì Èkó, University of Lagos, tó wà nílùú Akọ́ka nípínlẹ̀ Èkó, Dókítà Fẹ́mi Olúgbòjì. Ọkùnrin náà sọ pé kò sọ̀rọ̀ gidi kankan nínú ohun tí Sheikh sọ yẹn. Ó ní ohun táwọn onímọ̀ ìjìnlẹ̀ máa ń sọ ni pé káwọn èèyàn máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ohun tó lè mú kí wọ́n rí ìjọba ọ̀run wọ̀ ni. Lára rẹ̀ sì ni olóògbé Murphy ṣe nígbà ayé rẹ̀. Ó ní mi ò rò pé Murphy Àfọlábí ṣe ohun tí kò dáa rárá nígbà ayé rẹ̀. Àwọn onímọ̀ náà máa ń sọ pé kéèyàn máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ gidi. Ohun tí ẹ̀sìn Islam fajúro sí ni pé kéèyàn ṣe àwọn èèyàn lọ́nà láti má ṣe rí ìjọba ọ̀run wọ̀, gẹ́gẹ́ báwọn kan ti ń ṣe báyìí. Bí wọ́n bá fún olóògbé Murphy ní ipa babaláwo láti kó tó sì ṣe dáadáa, táwọn èèyàn rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀, kò sóhun tó burú rárá níbẹ̀. Báwọn èèyàn kò bá kí rí ẹ̀kọ́ gidi kọ́ nínú àwọn eré tó ń ṣe ni wọn kò ní bara jẹ́ bí wọ́n ti ṣe nígbà tí wọ́n gbọ́ pé ó kú lójijì. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ Àìkú Sunday ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023 yìí ni olóògbé náà kú lẹ́ni ọdún 49 nílé rẹ̀ tó wà nílùú Èkó. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.